Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá. Ṣe dáadáa la bá lé ọ̀rọ̀ rèé o. Eléyìí ó lágbára. Bá a ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, Islamic cleric kan ó jáde, based in Ondo State. Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ wọ́n sí Sheikh Lágbàjì. Eléyìí ò ń ṣe Sheikh Gumi o. Ẹ mọ̀ pé Sheikh Gumi tìyẹn, àwọn agbésùmọ̀mí nìyẹn ń support. Now, Ondo State based cleric, in fact Islamic cleric, wọ́n tún wá jẹ́ founder ní at Tanzil Foundation. Full name wọn máa jẹ́ Sheikh Abdulrauf Lágbàjì. Wọ́n ti jáde tán. Wọ́n ti ṣe ìkìlọ̀ tó lágbára fún àwọn ìjọba. Wọ́n ní, ẹ wò ìjọba, ṣé kí n já yín sí i? Ṣé ká sọ òótọ́ ọbẹ̀ fún yín? Ṣé rí àwọn agbésùnmọ̀mí tẹ́ ń rí yẹn, tẹ́ ní pé okay, bóyá wọ́n máa ronú pìwàdà, pé bí akẹ́ bá wọn ṣe peace deal, peace meeting, pé kóun já yín sí bó ṣe ń lọ o. Ó ní àwọn agbésùnmọ̀mí yẹn, wọn ò lè ronú pìwàdà kankan. Ẹ má lọ ṣe mistake tí olóògbé Buhari ṣe ń gbà yẹn. Dó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní pé olóògbé yẹn ò ṣe mistake, àjọmọ̀ wọn ni. Wọ́n fẹ́ kí gbogbo ẹ bàjẹ́, kí gbogbo ẹ dàrú. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Now, Sheikh yìí, Abdulrauf Lágbàjì, ó jáde tán. Ó ní ìjọba, tẹ́ bá fẹ́ kí Nàìjíríà kó tòrò, tẹ́ bá fẹ́ kí àwọn agbésùnmọ̀mí kan dohun àná, nǹkan tẹ́ máa ṣe ni pé tẹ́ bá ti mú àwọn agbésùnmọ̀mí, ẹ máa pa wọ́n ni. Ẹjọ́ tó tọ́ àti tó yẹ kẹ́ dá fún àwọn agbésùnmọ̀mí, òun ni kẹ́ dá fún wọn. Ẹ má lọ máa ṣe máa sọ pé okay o, wọ́n ti di àtúnbí, wọ́n máa ronú pìwàdà. Tẹ́ bá ń ṣe yẹn, ẹ ń ba ayé àwọn ọmọ ìlú jẹ́ ni. Or kẹ́ wá lọ sọ pé ẹ fẹ́ lọ máa kó wọn sáàárín àwùjọ, kó lọ máa join àwọn ọmọ ológun, pé ẹ dá wọn sáàárín àwùjọ pé okay o, kó lọ máa kọ́ṣẹ́ tailor, kó máa ṣe kíní o, ẹ ń ba ayé àwọn ọmọ ìlú jẹ́ ni. In fact, ẹ má dán wò mọ́. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ, àfi k'Ọlọ́run ṣàánú wa ni. Wọ́n ní Ondo-based Islamic cleric and the founder of At Tanzil Foundation, Sheikh Abdulrauf Lagbaji, has asked government at all levels to carry out the death penalty on persons convicted of banditry and kidnapping. Ṣé ẹ̀ ń gbọ́ ṣẹ́ pé answer yẹn nìyẹn? Bẹ́ẹ̀ ṣe ń mú wọn báyìí, ẹjọ́ tó tọ́ sí wọn ni wípé ẹ pa wọ́n dànù. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú ọ̀rọ̀ ẹ̀. Ó dẹ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé tí ẹ bá ti lè ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí pé ẹ lọ ń dá wọn padà sáàárín àwùjọ, ogun ò ní tán Nàìjíríà o. Tòótọ́ dẹ̀ ní tá bá dẹ̀ wò lọ títí. Ẹ mọ̀, gbogbo àwọn tí wọ́n mú yẹn, àwọn agbésùnmọ̀mí, to the extent wọ́n wò, wọ́n ti ń rí i pé kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. To the extent wọ́n tún ní gut, wọ́n máa ń ṣe fídíò. Ẹ wo bọ̀bọ́ ọmọ kékeré tó ṣe fídíò lánàá yẹn tí gbogbo àwọn èèyàn ń pariwo. Ìwọ tó bá tí wo fídíò yẹn, chat mi, màá send fídíò yẹn sí ẹ. Àbẹ́ẹ̀ rí nǹkan bí? Bọ̀bọ́ yẹn ó dẹ̀ mú ọkùnrin bí ẹgbẹ́, ọmọ kékeré ni o. Ẹni tá à ń sọ yìí ò lè ju bí 19 years. Ẹ dẹ̀ ó dẹ̀ so man yẹn mọ́lẹ̀. Ẹ so, ẹ fojú ẹ̀ gbolẹ̀. Ẹ wá so ọwọ́ ẹ̀ sẹ́yìn ẹ̀. Ẹ wá so mọ́lẹ̀, ó wá ń fídíò, ó wá ń rẹ́rìn-ín. Ó ń rẹ́rìn-ín. Ọlá wípé wọ́n wò pé kò sí nǹkan tí ìjọba lè ṣe. Àbẹ́ẹ̀ rí bí? Wọ́n wò pé nothing dey happen. At the end of the day, wọ́n á tún pa ẹni yẹn. Tán bá tún gbowó tán, wọ́n á tún pa á. So how long la fẹ́ fi continue láti máa ṣe yẹn? Ẹ́ Lágbàjì specifically urged Governor Lucky Aiyedatiwa to execute those convicted over the 2022 St. Francis Catholic Church attack in Owo. Ẹ rántí gbogbo àwọn tí wọ́n mú nígbà tí wọ́n lọ pa àwọn èèyàn nínú ilé ìjọsìn ní Ọ̀wọ̀ nígbà náà lọ́hùn. Ìgbà yẹn, Governor Rotimi Akeredolu, Late governor ní báyìí, because ó ti dolóògbé. Òun ni gómìnà láyé ìgbà náà, nígbà náà lọ́hùn-ún tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n wọlé, wọ́n dẹ̀ múnú wọn. Nǹkan tó ń sọ sí ni pé kán pa gbogbo wọn dànù, pé kò ní ìdí kẹ́ ṣẹ̀ṣẹ̀ wá máa pamper anybody. Kí lẹ̀ ń dúró ṣe? Ẹ ó sọ fún gómìnà Ayédatiwa. Ṣe rí i pé àwọn èèyàn bí èèyàn wà, àwọn tó ń mọṣẹ́ yìí, kò ń ṣe àwọn tó ń jáde tó ń pera wọn bíi Gumi, tó ní kán máa negotiate, tó ń sọ ìsọkúsọ, àwọn tó ń ba ìlú jẹ́. Gbogbo èèyàn ti pa pé ẹ rà pé gómìnà àwọn kí ló ń pè àwọn ìjọba. Kí ló dé tó fi jẹ́ pé up till now ẹ tí arrest Gumi? Kí ló tó fi jẹ́ pé up till now Gumi yìí ń jáde, ẹ ó ń grant interview, ó ń sọ ìsọkúsọ, wọ́n ń ba ìlú jẹ́? Kíní yìí ó ń ya everybody lẹ́nu pé ah ah, ìjọba, ṣé Gumi wá jẹ́ ìjọba ni? Ṣé Gumi fẹ́ ju ìjọba lọ ni? Kí ló dé tó fi jẹ́ wípé Gumi yìí advice pé kí wọ́n negotiate pẹ̀lú àwọn agbésùnmọ̀mí yìí? Ṣebí Sheikh lẹni tó jáde? Ah ah, Sheikh Abdulrauf Lágbàjì, in fact, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́ fún ọ̀rọ̀ akin tí ẹ sọ yìí. Kò ń ṣe everybody ló lè jáde tó máa sọ ọ̀rọ̀ yìí. Mo mọ̀ pé àwọn agbésùnmọ̀mí yẹn, wọ́n máa target àti gbé man yìí báyìí pé so ìwọ ló láyà tó ní kán pa wá dànù, but kò sí nǹkan tẹ́ lè rí tẹ́ lè ṣe fún man yẹn lágbára lọ́wọ́ Ọlọ́run. Now, ó ti ṣe ìkìlọ̀ káàkiri. Ó ní tẹ́ ẹ bá fẹ́ kí àlàáfíà kó jọba ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣé sí gbogbo àwọn agbésùnmọ̀mí yẹn, kò ní ìdí kẹ́ ṣẹ̀ṣẹ̀ wá máa sọ pé ẹ̀ ń ṣe peace meeting, ẹ̀ ń ṣe peace deal, or ẹ wá ń fún wọn lẹ̀ pé wọ́n máa di àtúnbí. Ó ní penalty tí wọ́n máa ń fún àwọn agbésùnmọ̀mí, òun dẹ̀ ni pé kán pa wọ́n dànù. Ṣùgbọ́n ní Nàìjíríà nìkan la ti máa rí pé wọ́n máa rí agbésùnmọ̀mí, wọ́n jọ máa gbọ́wọ́. Àwọn agbésùnmọ̀mí máa ná lọ fún peace deal. Gbogbo wa náà la rí fídíò yẹn tí àwọn agbésùnmọ̀mí tó ń pọ̀ tó ń bọ̀, táwọn ọlọ́pàá ń juwọ́ sí wọn, táwọn èèyàn ń béèrè pé, "Ah, kí ló dé táwọn ọlọ́pàá ṣe ń juwọ́ sí àwọn agbésùnmọ̀mí tó ń wà lórí ọ̀kadà?" Àwọn agbésùnmọ̀mí náà wọ́n ń juwọ́ sọ́lọ́pàá, wọ́n dẹ̀ ń lọ. Ah ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní pé wọ́n ń bọ̀ láti peace meeting deal tó ń lọ ni, pé wọ́n lọ ṣe peace meeting. You can imagine. Asao Nàìjíríà ní gbogbo nǹkan burúkú yìí ti ń ṣẹlẹ̀. Àwọn tó yẹ kẹ́ ti pàdánù tipẹ́tipẹ́, ṣùgbọ́n instead ẹ̀ ṣe peace meeting to the extent gan kíní jáde, kí ló ń pè, Gumi jáde, ó ní pé gbogbo time táwọn wara bíi fẹ́ ṣe meeting pẹ̀lú ìjọba, time yẹn ti lọ, pé ńgbà tí wọ́n ń dúró de ìjọba, ìjọba already now wọ́n láwọn ò ṣe meeting mọ́. Gumi láyà, ó ń sọ gbogbo yẹn káàkiri. Ṣebí Sheikh lẹni tó jáde? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń ṣe àdúrà tó lágbára fún Sheikh pé, ah, Ọlọ́run á túbọ̀ máa ràn yín lọ́wọ́. Abdulrauf Lágbàjì, Sheikh Abdulrauf Lágbàjì, orúkọ wọn nìyẹn. Ó ti ṣe ìkìlọ̀ tó lágbára. Ó ní ẹ wo, ẹ má lọ gọra yín o, ẹ má lọ máa wò wípé àwọn agbésùmọ̀mí pé wọ́n máa di àtúnbí. Kò sí nǹkan tó jọ. Tẹ bá fi anything tó bá fi lè mú yín, kẹ́ mú wọn, ẹ pa wọ́n dànù ni, ẹ ṣe kinní yẹn fún wọn immediately. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti kan sára sí Sheikh pé, ah, Ọlọ́run á túbọ̀ máa tún ti yín ṣe. Ara nǹkan tá à ń sọ rèé. Àfi kí Elédùmarè kó ṣàánú wa ni. Ẹ̀yin ará ilé, kí ni ẹ̀yin rò? Kí ni ìrònú yín lórí ohun tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ jẹ́ kí n gbọ́ comment yín lórí comment section. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí Pilado World. Ó tún di ọjọ́ mi o, ọjọ́ rẹ, ó dàbọ̀.